Ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Nínú ẹni tí yóò ṣìpẹ̀, ọ̀gá wa, aláàánú wa, ẹni tọ́lọ́run rán sí wa, Ànábì wa Muhammad àkọ́kọ́ níbẹ̀. Nínú ẹni tí ó ṣìpẹ̀, àwọn ẹni re wọ́n wà níbẹ̀. Àwọn ẹni re nínú àwọn àfáà, kò ń ṣe àwọn àfáà nìkan. Tàmà torí pé nínú ọ̀rọ̀ nínú àdìsá Ànábì wa Muhammad, ó sọ pé àwọn ẹni re nínú àwọn olùjọ́sìn. Tó bá ń sọ ẹni re, kò ń ṣàfáà nìkan lẹ́ni re. Ó túmọ̀ pé ní olówó lè wà ń bẹ̀ tó bá jẹ́ ní ire, ọlọ́lá lè wà ń bẹ̀ tó bá jẹ́ ní ire, ọba lè wà ń bẹ̀ tó bá jẹ́ ní ire. Ó wá kù sọ́wọ́ gbogbo kó wa wá tá a bá fẹ́ wà ń bẹ̀ ká ṣiṣẹ́ ní ire. Yàtọ̀ sáà Nábì Muhammad, àwọn ẹni ire ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn ànábì Ọlọ́run yòókù náà ó ṣìpẹ̀, wọ́n ṣìpẹ̀. Ká má jẹ́ ká má ṣì gbọ́ yé síbi ìpẹ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mẹ́nu bà pé a lọ bá gbogbo wọn, wọn láwọn ò kò sí ní táwọn ó ṣe ọ̀tọ̀ tún ní ìpẹ́ yẹn mi ń bọ̀ lórí ẹ̀. Àmọ́ ká fi sínú ẹ̀mí wípé nínú àwọn ẹni tí ó ṣìpẹ̀, àwọn ànábì Ọlọ́run ó jẹ́ kẹta. Nínú àwọn ẹni tí ó ṣìpẹ̀, àwọn màláíkà, màláíkà Ọlọ́run náà ó ṣìpẹ̀, tí wọ́n bẹ Ọlọ́run gbé lágbájá báyìí, tàmọ̀dò báyìí, ìwọ Ọlọ́run gbépò rẹ̀ ga ní àbí ìwọ Ọlọ́run yọkò nù yà. Ìyẹn jẹ́ kẹrin. Nínú àwọn ẹni tó ṣìpẹ̀, àwọn ẹni tó kú sójú ọ̀nà Ọlọ́run, àwọn náà wà ń bẹ̀. Ó jẹ́ kàánú bá ní àbí àwọn tó kú sójú ọ̀nà Ọlọ́run, ó jagun sójú ọ̀nà Ọlọ́run ni àbó ṣiṣẹ́ ìkú sójú ọ̀nà Ọlọ́run. Torí máa níyàn kú sójú ọ̀nà Ọlọ́run nínú Islam kò túmọ̀ pé ó jagun nìkan. Ẹni tó bá ti jẹ́ shehid, irú ẹni tí ó ń lọ ṣèjọ́sìn, bóyá ó ń lọ Mọ́kà ni, àbó ń lọ ṣèjọ́sìn kan, àbó ń lọ mọ́ṣáláṣí ni, ikú wa pa á mọ́bẹ̀, shehid lòun náà nínú Islam. Gbogbo àwọn èèyàn ó ṣìpẹ̀ torí wọ́n kúkú Ọlọ́run, wọ́n kúkú wípé wọ́n fẹ́ lọ ṣe tọ́lọ́run. Gbogbo ẹni tó bá kúkú pé ó fẹ́ lọ ṣe tọ́lọ́run yóò wà nínú ẹni tí ó ṣìpẹ̀. Shehid nírú ẹni bẹ́ẹ̀ nínú Islam. Àbẹ́ni tó kú ikú ìnira, ẹni bá kúkú ìnira nínú Islam shehid ni. Irú ìnira wo? Bí ẹni jóná mọ́lé tó sì jẹ́ mùsùlùmí, ó kúkú ìnira bí ẹni tó fẹ́ bímọ tó wá kú, irú obìnrin báyìí náà ara shehid lòun náà. Àsìkò kíní la wà yìí nísìn, àsìkò tí Ọlọ́run tún gbẹ̀mí àwọn èèyàn pẹ̀lú ọ̀nà àrà, ọ̀nà coronavirus, COVID-19, COVID-19. Ẹni tírú ẹ̀ bá pa tó bá jẹ́ mùsùlùmí, tó bá mọ̀ ọ́n lò, toró tó ní bá ṣe ń lò, ìyẹn ni pé tó fi yá Ọlọ́run pé tó Ọlọ́run ló kúkú mu wá. Ẹgẹ́ tiẹ̀, irú ìyẹn ní ara ṣẹ̀hídì lòun náà. Àwọn afa sọ wípé ní àárín kan kóun náà wà ní ṣẹ̀hídì, ẹni tó kú sójú ọ̀nà Ọlọ́run. Sọ ní tó bá sì ti kú sójú ọ̀nà Ọlọ́run, òun náà wà ní ẹni tí ó ṣìpẹ̀. Nínú tí ó ṣìpẹ̀, nǹkan bọ́rọ̀ gidi míì táàrí ní bọ́rọ̀ gidi láyé, tó bá dọjọ́ gbéǹde kò ní jẹ́ bọ́rọ̀ gidi mọ́, tóun náà ó ṣìpẹ̀, ó wà. Irú rẹ̀ ní Qur'an. Kọ́lọ̀njẹ́ alẹ́sẹ̀. Ẹlòmíì ti kó méjì mẹ́ta kọ̀, ẹlòmíì ó jẹ́ ní ire, ó ń ka Kùránì, ó tún lè kú sójú ọ̀nà Ọlọ́run. Ó ti ní kwọ́lítì mẹ́ta tí kọ̀ọ̀kan tó kó sípẹ̀, tóun gangan ó kó papọ̀, tí ó wàá sọ pé ní tá máa ń pẹ́ ní ire pé ẹni ire sípẹ̀, wọn ní ẹni ire ní yóò ṣe yẹn. Tá máa tún pé pé tó ẹni tí ó kú sójú ọ̀nà Ọlọ́run, wọ́n tún náwó sí pé ó tún gba máàkì ń bẹ̀ nìyà ó yá. Tí Kùránì gangan náà bá dé fúnra rẹ̀, nǹkan bọ̀rọ̀ gidi Kùránì gangan náà ó dé, òun náà ó ṣìpẹ̀. Àwọn ìṣìpẹ̀ tá a lè máa ran kan nìyẹn. Àwọn ẹni tá a lè máa ran kan pé, àbáwọn nǹkan tá a lè máa ran kan pé wọ́n ó bẹ lọ́hùn fún wa, wọ́n ó sì gbà wá lẹ̀ wájú Ọlọ́run.
Bó tiẹ̀ já sí pé àwọn nǹkan tá a fẹ́ máa ran kàn yín náà, gbogbo àwọn tá a dárúkọ yìí náà, bá ṣe dárúkọ mẹ́fà yìí náà, gbogbo mẹ́fẹ̀ẹ̀fà yìí náà ò lágbára kó ṣe nǹkan kankan pẹ̀lú àyàfi pẹ̀lú òfin mẹ́ta. Yàtọ̀ sí àyàfi pẹ̀lú òfin mẹ́ta. Òfin alákọ̀ọ́kọ́ òun ni kó já sí wípé ní kọ́lọ́hún gangan ti yọ́nú sóhun gangan, kọ́lọ́hún ti ṣàforíjì fún kinní yẹn gangan, fún èèyàn yẹn gangan, ànábì yẹn gangan, kọ́lọ́hún ti ṣàforíjì fún ẹni rẹ̀ yẹn gangan, kóhun ti gangan kọ́kọ́ ti kọ́kọ́ ráforíjì gbà fúnra rẹ̀. Torí ẹni tí ò ní nǹkan yìí fún yàn, fáàkìdù shay'in, fáàkìdù shay'in la yu'ti, fáàkìdù shay'in la yu'ti, ẹni tí ò ní nǹkan yìí fún yàn, òun gangan ti kọ́kọ́ ráforíjì gbà wájú Ọlọ́run.
يومئذ لا تنفع الشفاعة إلا من أذن له الرحمن ورضي له قولا.
Àrídọ̀ kọ́lọ́n ti kọ́kọ́ yọ́nú sóhun náà, òun ló fà tó fi já sí pé ní ibẹ̀ láti gbọ́ yìí tá a ti sọ síwájú yé nípa àwọn ànábì Ọlọ́run tí wọ́n máa ń sọ pé, tí wọ́n máa sọ fọ́mọ èèyàn pé ní ẹ wo ẹ rántí yín, kémi kọ́kọ́ rántí mi. Táwọn gbogbo àwọn ànábì Ọlọ́run yẹn bá ti rántí wọn tán, tọ́lọ́run ti yọ́nú sí wọn, ló yẹ ṣẹ̀ wá kú pé wọ́n ṣẹ̀ wá fún wọn gbà láyè pé ó yẹ ẹ̀yin náà ṣe pẹ̀. Àmọ́ ńgbà tá a kọ́kọ́ lọ bá wọn, tí gbogbo àwọn èèyàn kọ́kọ́ lọ bá wọn yẹn, wọ́n kọ́kọ́ fẹ́ rántí ara wọn náà, iná tó ń jó wọn kọ́kọ́ fẹ́ bọ́ṣọ náà kán tó bọ́ṣọ lọ́rùn ẹlòmíì. Ibò tó fi dórí Ànábì wa Muhammad, ànábì náà kọ́kọ́ gbà ìyọ́nú Ọlọ́run. Nínú hadith, ànábì sọ pé ní àwọn èèyàn wà bá wọn, tán bá wá bá wọn, ànábì ọkàn ní sọ pé ó yá mo ṣe pẹ́yìn hùn. Ànábì ó ní mo á wá lọ sí abẹ́ àga àlẹ́ àràṣẹ Ọlọ́run, màá wá forí balẹ̀ ń bẹ̀. Ọlọ́run ó wá kọ́ mi láwọn ìyìn Ọlọ́run kan, àwọn ìgbó ògo fọlọ́run kan tí mo mọ̀ tẹ́lẹ̀, tó jásí pé ibi tí mo ti forí balẹ̀ yẹn náà ni wọ́n ti mọ kọ́ mi tí ń ti mọ sọ. Sallallahu alayhi wa sallam. Ànábì wa ni tí n bá wa sọ lórí ìforíbalẹ̀ yẹn, tí mò ń sọ lọ, tí mò ń sọ lọ, tí mò ń sọ lọ, yóò ti wá yọ Ọlọ́run nínú. Ọlọ́run wa sọ pé ní ya Muhammad, Ọlọ́run ní ìwọ Muhammad, irfa, gbé orí ẹ̀ sókè kúrò níbi tó ti forí balẹ̀ yẹn, ṣírí sókè, washfa, béèrè tó fẹ́, tùṣàfà á ṣe fún ẹ. Ṣe rí pé wọ́n yọ́nú sí àbí wọ́n yọ́nú sí? Wọ́n yọ́nú sí. Ànábì gangan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, yàtọ̀ sí pé kọ́lọ́hún ti kọ́kọ́ yọ́nú sónítọ̀hún gangan kó tó béèrè, òun ni kọ́lọ́hún ó wà fún níyànda.
إلا من أذن له الرحمن ورضي له قولا.
Ọlọ́run ó fún yànda yọ, Ọlọ́run ni ó sọ pé màláíkà kọ́ o, Ọlọ́run ni ó sọ pé lágbájá ọmọ lágbájá báyìí, torí pé o jẹ́ ni ire, àbí torí pé o kú sójú ọ̀nà Ọlọ́run, tá a sì mọ̀ pé ẹni ire ṣàpọ́nà náà ló mẹ́ni ire, Ọlọ́run náà sì ló mẹ́ni tó kú sójú ọ̀nà rẹ̀. Ọlọ́run wa ní lágbájá ọmọ lágbájá báyìí ṣìpẹ̀, Ọlọ́run ni ó fún yànda. Kò ń ṣe báwa ti ń lérò tá a máa lérò pé ẹnìkan wá sọ fọ́lọ́run pé Ọlọ́run o, dóná ibi tó dájọ́ dé yẹn.
Mo fẹ́ sípẹ̀ bí n bá sípẹ̀ tán, wọ́n á lọ́jọ́ àwọn tó kù, Ọlọ́run farabalẹ̀ náà, farabalẹ̀.
Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa, kọ́lọ́run ṣàánú wa. Ẹnìkan ò lágbára ró ẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run ni ó fún yànda, ni ó pè jáde, torí pé Ọlọ́run fẹ́ pọ́nlé torí n tó ṣe, bóyá torí Kùránì tó kà, bóyá torí pé ó kú sí ojú ọ̀nà Ọlọ́run, torí pé ó jẹ́yàn dáadáa láyé, Ọlọ́run wá fẹ́ pọ́nlé níwájú gbogbo àwọn èèyàn tó kù, yóò wá fún yànda pé ó yá lágbájá ọmọ lágbájá báyìí, ó yá wọ náà ṣìpẹ̀. Ìyẹn jófin kejì.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Giving a child qualitative, functional Western, Islamic, and Arabic education is paramount to every loving and caring parent. At Ibadullah Islamic Schools, we offer qualitative, functional Western, Islamic, and Arabic education for day and boarding students. Admission is available into crèche, kindergarten, nursery 1 to 2, basic 1 to 9, and SSS 1 to 3. Our Madrasa Arabic section, we offer admission into Ibtidai, Idadi, and Thanawi classes for the award of Ibtidaiya Idadiya and Thanawiya certificates. We also offer Madrasa Arabic classes on weekend basis for adults every Saturdays and Sundays between 9 a.m. and 2 p.m. With our well-qualified, hardworking and highly experienced teachers, computer room for study, well-equipped laboratory, library, hostel accommodation and tahfiz class.
والسماء ذات البروج.
Coupled with a well-conducive teaching and learning environment. You can visit us at our headquarters, 133 Alafia Street, Musafejo, Amukoko, Lagos. Our annex, 90 Babatunde Raji Fashola Avenue, Shibiri, Imude, Ojo, Lagos. Telephone 080 80 73 65 00, 080 25 90 39 26, 080 32 95 39 99, or visit our website www.ibadullahischools.com. At Ibadullah, Al-ilmu ya'lu wa la yu'la alayhi. Knowledge is the greatest achievement. Ma'as salam wa ila liqa.
Òfin kẹta, Ọlọ́run ó tún wá yọ́nú, Ọlọ́run ó ti kọ́kọ́ yọ́nú sí ẹni tó fẹ́ ṣìpẹ̀ yẹn náà. Kò ń ṣe pé lágbájá mutí, tàmọ̀dó mutí, ó ń ṣe gbọ́n ṣàwọ̀, Ọlọ́run ò tí ì yọ́nú sí. Ṣé ò lágbájá bá ti yọ́nú sí, àbí tí àfa lágbájá kan bá ti yọ́nú sí, Ọlọ́run ẹ̀ṣẹ̀ wá yọ́nú sí? No, Ọlọ́run gangan ti kọ́kọ́ yọ́nú sí fúnra rẹ̀, torí pé Ọlọ́run ló sọ fún pé ní àwọn ẹni báyìí ni ó ṣìpẹ̀. Ìyẹn ni ó wàá pè é jáde, ìyẹn ni ó wàá wà láàyè ìyẹn. Kò ń ṣe pé Ọlọ́run ti wá ń bínú sí lágbájá, ìgbà tọ́lọ́run wá ń bínú sí ẹni báyìí, àfa lágbájá báyìí, àbí nǹkan lágbájá báyìí kan ṣìpẹ̀ iwájú Ọlọ́run nínú. Ọlọ́run gangan ti kọ́kọ́ yọ́nú bọ̀ tó fẹ́ fi pọ́n àfa yẹn lé, bí ẹni tí a lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ṣe mọ̀ nígbà tá a mú yàn kan dání, tá a lọ fi, tá a lọ bá yàn kan, tá a lọ bẹ̀, ṣe mọ̀ pé ń tá a lọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ̀ yẹn, tí ò bá yọ́nú sẹ́ni tá a fẹ́ bẹ̀bẹ̀ fún, kò sí bá ṣe lè sọ, kò ní nítumọ̀. Tá a bá sọ lọ wájú, tá a bá sọ lọ sẹ́yìn, yóò kàn máa gbọ́n náà ni pé kò sọ̀rọ̀ ńbẹ̀ náà níṣẹ́. Kò sí àbá fi àlọ́pàlọ̀, àbá fọ̀rọ̀ sọ̀rọ̀, tí ò bá ti yọ́nú. Àwọn tó bá ti yọ́nú sí, tínú rẹ̀ ti yọ́, yóò kàn ní, "Ah, òjòlá lágbájá, ah, òjòlá lágbájá." Ó yọ́nú sí nìyẹn. Òfin mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn, òfin mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn. A nígbàgbọ́ nínú àṣàfà tọ́lọ́hun sọ níbi àyà yìí pé ní.
ولم يكن لهم من شركائهم شفعاء.
Àwọn mùsùlùmí ò rí ṣùfà, àwọn mùsùlùmí ò rí ẹni tí ó gbà pé wọn níwájú Ọlọ́run. Àmọ́ àwọn ẹni tí wọ́n jẹ́ kèfèrí, walam yakun lahum.
من شركائهم شفعاء وكانوا بشركائهم كافرين.
Àwọn kèfèrí ò ní rí pẹ́. Gbogbo àwọn tí wọ́n jọ bára wọn lò, gbogbo tí wọ́n jọ tọ́ra wọn, tí wọ́n jọ kanra wọn, wọn ò ní, àwọn yẹn ò ní lè ṣìpẹ̀ wọn. Àmọ́ àwọn tá a jẹ́ mùsùlùmí, gbogbo àwọn tá a jọ kanra wa, wọ́n ń ṣìpẹ̀. Tọ́lọ́run bá ti yọ́nú pẹ̀lú àwọn òfin mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ síwájú yẹn. A kà nábì, gbogbo wa la kan ànábì, ànábì ó ṣìpẹ̀ náà, ní tó ṣìpẹ̀, ẹni tí ṣìpẹ̀ rẹ̀ tóbi jù náà ní ta ànábì. Torí wípé ní gbogbo wa la kan ànábì ló ní ó fà tó fi jásí pé ànábì ó ṣìpẹ̀ gbogbo ayé. Ẹ jẹ́ n ṣàlàyé.
Gbogbo alára ànábì.
Ẹ jẹ́
Yìí ló fà á kọjá sí ànábì ó sì pẹ̀ gbogbo ayé,
gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé lànábì ó kọ́kọ́ ṣìpẹ̀.
Gbogbo ara kàn án.
Ìyẹn ni ìṣìpẹ̀ àkọ́kọ́ tá a lọ fi bá àwọn ànábì Ọlọ́run, tá a lọ bá Ádámà. Tádámà sọ pé ní ẹ fi mí lẹ̀ o, èmi gangan fẹ́ kí ara mi kọ́kọ́ là, kí n kọ́kọ́ là, kọ́lọ́n ti kọ́kọ́ gbà mí là, ẹ má kó tiyín bá mi. Tá a lọ bá gbogbo àwọn ànábì Ọlọ́run ká tó lọ bá Ànábì wa Muhammad. Ìdí tí gbogbo wa fi kan ànábì ni pé ní ànábì lànábì gbẹ̀yìn gbogbo ìjọ ayé yìí pátápátá, èyí tó gbà fún àti èyí tí ó gbà fún ó ti kàn, torí òun ni wọ́n rán sí gbogbo ayé.
So lágbègbè wípé òun ni wọ́n rán sí gbogbo ayé yẹn, gbogbo ayé ti kàn án. Ó wá gbà fún o, ó gbà fún o, ó ti wà nínú ẹni tó kàn án, ó ti wà nínú mọ̀lẹ́bí rẹ̀, ó ti wà nínú fámìlì ẹ̀. Ìyẹn ní ṣèpè àkọ́kọ́ ló fi jásí pé ẹni tí ó kọ́kọ́ ṣe yẹn là ànábì. Ànábì ni ó ṣe yẹn, ànábì nìkan ló tọ́ sí yẹn, ẹnìkan kò ní bá ṣe. Gbogbo àwọn ànábì Ọlọ́run ò ní lè ṣe. Àwa lọ bá ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Tàbá lọ bá ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ó wàá ṣìpẹ̀ yẹn. Gbogbo kó wa àti kèfèrí àti kìíní ànábì kí sì ní ìpẹ̀ yẹn? Ìpẹ̀ yẹn ni wípé ní ìjọ náà lọ́hùn kó wá dá wà, kówó tí mọ ibi tọ́rọ̀ ń fẹ́ já sí. Ọlọ́run kan gbé wa dìde ní, Ọlọ́run ò yà sí wa pẹ̀lú oríṣiríṣi ìbẹ̀rù tó ti ń ṣẹlẹ̀, pẹ̀lú oòrùn tó súnmọ́, pẹ̀lú gbogbo ìjìyà tó ti ń kan kó wá, pẹ̀lú wípé gbogbo kó wá wà ní òhò, kó wá wà ní òhò tá a wọ bàtà, ìbẹ̀rù wa bá gbogbo kó wá, Ọlọ́run ò yà sí wa fáwọn àsìkò kan gbọ̀nà tó gùn. Àmọ́ wá sá káàkiri pé ní gbogbo, àmọ́ wá sá káàkiri pé ní ẹ bá wa tánú bá bọ́lọ̀ ń sọ̀rọ̀, kọ́lọ́n tí ẹ yà sí wa, kọ́lọ́n tí ẹ yà sí wa, láàfin lọ bá gbogbo àwọn ànábì Ọlọ́run. Kálukú wọn mọ̀ sọ pé ní à èmi ò lè lọ bá yín bọ́lọ́n kọ́lọ́n yà sí yín o. Tá a fi lọ bá Ànábì wa Muhammad, tá ànábì ó wà lọ forí balẹ̀, tọ́lọ́run wa sọ pé béèrè ń tó fẹ́, gẹ́gẹ́ bí hadith tá a ti kà síwájú. Ìgbà yẹn lànàbí ó wà sọ yìí pé ní rọ́bì ummati ummati ummati. Ẹ ti pa àti kàn bẹ̀yìn. Ànábì wa ní ìwọ Ọlọ́run, ummati, gbogbo ayé tó dúró yìí, ummati, ìjọ mi náà ni wọ́n, bá mi yà sí wọn, bá mi ṣèdájọ́ láàrin wọn, jẹ́ kí wọ́n rí tírà wọn gbà, jẹ́ kí wọ́n kó wá wọn mọbi tọ́rọ̀ wọn lọ. Ìṣẹ̀pẹ̀ àkọ́kọ́ nìyẹn, kò sẹ́ni tó tọ́ sí tó ju ànábì lọ sallallahu alaihi wasallam. Wọn lọ fi sọ pé ìṣìpẹ̀ tà ànábì ju gbogbo àwọn tó kù lọ. Kí sì ló fà á tí ó fi ṣìpẹ̀ gbogbo ayé ń bà? Nítorí pé gbogbo ayé ló kàn. Ẹlẹ́ẹ̀kejì nínú ìṣìpẹ̀ tó jásí pé kò tọ́ sẹ́nì kankan jà Ànábì wa Muhammad lọ, òun ni ìṣìpẹ̀ káwọn ọmọ àlùjánà wọnú àlùjánà. Tọ́lọ́n bá ṣèdájọ́ tán tí kò wá gbàwé ara ìwé rẹ̀ tán, tára àlùjánà ti rí wípé ní ha àlùjánà lọ̀rọ̀ mi, tọ́rọ̀ rẹ̀ ti tọ́ sí àlùjánà, kò sẹ́ni tó láyà tí ó gbèsè lọ pé tó àlùjánà yẹn dà, níbo ló wà náà, júwe ibẹ̀ fún mi. Níbo làlùjánà yẹn wá, ẹ júwe ẹ̀, mo fẹ́ máa wọbẹ̀ lọ, wọ́n ti lọ́ máa àlùjánà ní mi. Kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́. Ẹni tí ó kọ́kọ́ wọbẹ̀, ẹni tí ó sì ṣí kọ́kọ́rọ́ ọbẹ̀, tí ó sì ṣìpẹ̀ pé ó ẹ̀yin ọmọ àlùjánà, ó yẹ máa wọnú àlùjánà lọ níbi oríṣiríṣi ọ̀nà tí kó wá ó gbà wọlé, òun lànàbí wa Muhammad. Nínú hadith tó wà lọ́dọ̀ Muslim, anabi ni ati babal janna yawmal qiyama fa astaftihu fayaqulu al-khazin man ant. Anabi tó bá dọjọ́ gbéǹde, màá lọ síbi ilẹ̀kùn àlùjánà báyìí, màá wá sọ fún alẹ́khazinu, ẹni tó mójútó àlùjánà, màláíkà tó mójútó àlùjánà wípé ní ṣílẹ̀kùn. Astaftihu, màá ní kó ṣílẹ̀kùn àlùjánà. Ìyẹn ó wàá dáhùn ipe ní man ant, ta ni wọ́ tó ní ṣílẹ̀kùn? Fa aqulu Muhammadun. Anabi ni màá wá sọ fún onítọ̀hún wípé ní Muhammad ni, èmi Muhammad ni. Malaika yẹn wá sọ pé bíkà umirtu la afta ul ahadin qablak. Ìwà ni wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ ipe tí Muhammad bá ti dé kí n ṣílẹ̀kùn fún. Torí ẹ̀ ẹnìkankan ò lẹ́tọ̀ọ́ kó kọ́kọ́ wà lùjánná yìí.
لأحد قبلك.
Wọ́n ti sọ fún pé yìí gbọ́dọ̀ ṣílẹ̀kùn fẹ́nìkankan síwájú ẹ̀ nínú ọgbà àlùjánná yìí. So ẹni tí ó sọ fún tí ó ṣìpẹ̀ káwọn ará àlùjánná wà àlùjánná, ta ni o? Anabi Muhammad. Ẹnìkankan ò láǹfààní ẹ̀ tó ju òun lọ. Nínú ìṣìpẹ̀ tẹ́nìkankan ò tún láǹfààní tó ju ànábì lọ, òun ni ìṣìpẹ̀ Káwọn èèyàn wọnú ọgbà àlùjánnà láláì níṣirò. Àwọn tó tún kàn ní ó jẹ́ yẹn náà, àwọn tí wọ́n kàn án, tí wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu, tí wọ́n ṣe tiẹ̀. Ìyẹn náà wà nínú hadith Muslim, ó wà lọ́dọ̀ Bukhari náà, ó wà lọ́dọ̀ Imam Bukhari. Ọlọ́run ó sọ fún yín pé ní adkhil min ummatika ma la hisaba alayhim. Ọlọ́run tó ìwọ Muhammad, nígbà tí lẹ́kùn àlùjánnà ti ṣí tán yìí, àwọn ẹni tí ò ní ṣèṣirò nínú àwọn ìjọ rẹ tá à ní bí wọ́n nípa pé kí ni wọ́n sọ láyé, kí ni wọ́n wù láyé, kọ́kọ́ kó wọn wà àlùjánnà. Kọ́nà já wà nù wọn fa.
Ọlọ́jẹ́ abẹ́ wọn o.
Ah, lórí sàhábà kan, Ọ̀káṣà, ó jàǹfààní ẹ̀ ń tiẹ̀. Jọ́tà anábì sọ pé ní anábì ń bá wọn sàhábà rẹ̀ sọ̀rọ̀, ní àbá ti débi àdúrà kó ṣàdúrà, ní àbá débi àdúrà, ọlọ́njá wà nù wọn o, ọlọ́njá wà nù wọn o, ọlọ́njá wà nù wọn o. Ibi eré nìyẹn ti gbáre. Anábì ń sọ̀rọ̀ yẹn pẹ̀lú àwọn sàhábà rẹ̀ ńjọ́ kan ní pé àwọn bíi 70 kan bẹ, wọ́n wọnú ọgbà àlùjánnà láì níṣirò, láì ṣe wàhálà, láì ṣe gbá nǹkan, wọn gbà àlùjánnà. Àwọn kan dákẹ́, wọ́n wà nábì bó ti ń sọ lọ, ń dùn mọ́ wọn. Àwọn kan ń gbọ́, àwọn kan ń wo níwo yẹ̀yẹ́. Sàhábà kan tó gbọ́n tiẹ̀, ó bá nawọ́ sókè, ó ní wa ànábì. Ànábì ní bẹ́ẹ̀ nàám. Ànábì ní kí ló fẹ́? Ó ní tí mo fẹ́ ni pé bẹ́ẹ̀ lọ́hùn fún mi kí n wà nínú wọn.
Bẹ́ẹ̀ fún mi.
Wọ́n ń soríire, ìwọ ṣàdúrà ẹ̀. Ó ní bẹ́ẹ̀ lọ́hùn fún mi kí n wà nínú wọn. Ànábì ní anta minhum.
Wọ́n náà ti wà nínú wọn.
Ànábì ní ọmọ aláǹfààní jẹ́ tó ìwọ náà ti wà nù. Ìsọ́bà mi náà bá dìde pé
Àwọn náà bí.
Kó mọ́ fòmí ro, àwọn náà wà ń bí jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn kémi náà wà nù wọn. Ànábì ní sàbákọ̀ kàbí àwọn Ukasha. Ànábì ní Ukasha ti yára.
Àyè tó wà ní ẹgbẹ́ lómi.
Ukasha ti ṣáájú ẹ̀. Kọlọ̀njá wà nù wọn o, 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 kọlọ̀njá wà nù wọn o. Kọlọ̀njá iṣẹ́ tá a ṣe tá a fi wà nù wọn, kọlọ̀njá lè ṣe. Èyí tó jẹ́ṣẹ̀ fún wa tá à ń ṣe tí ò ní jẹ́ wà nínú wọn, kọlọ̀n kọ́ wa máa ń ṣe, kọlọ̀n kó ṣàforíjìn fún wa, kọlọ̀n kó wọlá ìjẹ́ kan ṣoṣo ẹ̀, kó wọlá àánú ẹ̀.
Al-mihrabu ní kẹjábálọ̀. Al-mihrab.